Aláyélúwà Àbálọ́wá, àwọn tí mú èèyàn kidnapper kan kidnap ló rẹsẹ̀ wọn lé palace mi báyìí o. So military soldier is here with them pẹ̀lú àwọn vigilante tó send láti barrack. So wọ́n ti rí méjì nínú wọn, wọ́n dẹ̀ confirm pé they are kidnapper, but ọ̀gá wọn bọ́ sá, but wọ́n ṣáà ti rí àwọn ọmọ iṣẹ́ báyìí. So àwọn military tó ní kan wọgbó lọ ti ń bọ̀ báyìí. So màá pẹ́ dé meeting because mo fẹ́ kí OSRC kan cover ẹ̀, kan lè gbé ní news lálẹ́. Ẹ̀ òbó ní kí n inform yín. Yes, sir.
Ṣé ká pè wálé ní bá ń lè?
Hello, sir.
Ẹ dákẹ́ àdúgbò.
Ẹ jọ̀ọ́, ẹ mú sọ̀rọ̀. Hello. Àmín Jésù, àmín Jésù. Ó dà sà, màá tí n bá dé meeting.
Wálé fàyàn báyọ̀.
Ẹ bá mi pe Wálé. Bá mi pe Wálé.
Ẹjọ́ jọ ẹjọ́ jọ jọ káriwo ni.
Mo máa ń rí màá yín o.
Ó mọ̀ da màlúù, kábíyèsí, ó mọ̀ da màlúù wà lọ bí.
Mo máa that means màálù iná fi ṣe kí.
Òun náà bẹ́ẹ̀ ni, ó mọ̀ da màlúù bẹ́ẹ̀.
Mo máa ń rí màá yín o. Ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ó ti bá wọn gbé ń bẹ̀ yẹn rí?
Hello, jọ.
Ti gbé bẹ́ẹ̀.
Hey,
Kábíyèsí fẹ́ bá ọ sọ̀rọ̀. Jọ.
Wálé. Hello, báwo ni? Ẹ wọ́n ṣe rí àwọn kidnapper mú rẹ̀ṣẹ̀ báyìí, mo dẹ̀ fẹ́ kán wá cover ẹ̀ kó tó di pé wọ́n kó wọn lọ right away. Ṣé ó wà ní ọ́fíìsì ní kán gbé kámẹ́rà káwọn staff ẹ̀ kán dẹ̀ kán wá immediately. Má pẹ́ o, because àwọn sójà tí ń bọ̀ tán fẹ́ kó wọn lọ, mo dẹ̀ fẹ́ kán interview wọn kó tó di pé wọ́n kó wọn lọ. Mi ò fẹ́ kán release wọn at all. Mo fẹ́ kán open ẹ̀ sí the whole kini so that kán má ṣe release. Má pẹ́ o.
They are kidnappers. We caught them at Irese. They confessed that they have been kidnapping since. As you can see their bullets, look at them with guns.
Ó ti yọ àdá sí mi rí gan bó ṣe wà níbi power line bẹ́ẹ̀. Ọlọ́run tí mo ní kó lé màlúù ẹ̀ kó ó yọ àdá tì mí. Àwọn ìyàwó tó gbébọn yìí. Ilé ó ń da màlúù dáadáa bó ṣe wà.
My friend, ask am. He don live here before. That house there, I dey see this man.